Ní ọjọ́ ní ọ̀nà 3 years ago, lọ bá Alájà Ṣàìṣàì Modúpẹ́ Sọ́ní, lọ bá wọn lọ sí mọ́ṣáláṣí ilé Olúwa, ẹni tó mọ Ọlọ́run, tó mọ orí Ọlọ́run, Ọlọ́run dẹ̀ ń bùkún. Ó tún wá wà nípa ilé nìyí láti wá.
Paparazzi, easy oh. Easy, please. You are pushing everybody.
A tún wá wà nípa ilé nìyí tí ẹ̀dá bá ń finú rò ó di dandan kó dúpẹ́
Uncle, irọ́ o, àgbà wọ́n wá fúnra ra wọn ni.
Modúpẹ́ Ṣáínṣáín wípé Ọlọ́run fún mi lọ́mọ tó dáa, wọ́n bí sí Kòròdú, wọ́n tọ́ ní Kòròdú, ó bímọ sí Kòròdú, ó tún wá ṣe lé bímọ sí Ọlọ́run tóbi pọ̀, Ọlọ́run á túbọ̀ sọ́wọ́ ẹ̀ légo.
Àìní ẹ má yẹn ṣe wàhálà tó ẹ wo owó yìí. Ayé yẹn dàbọ̀ ló fẹ́ bá ní wàhálà yìí pọ̀ jù.
Eléyìí tó ń ṣe ọjọ́ ìbí lénìí, tó ń ṣe 60, wàá ṣe 70, wàá ṣe 80, wàá ṣe 90, wàá ṣe 100, wàá ṣe 120. Wàá ṣe 130.
Ẹ kọjá, ẹ kọjá
Wọn ní tó sunkún ẹ. Gbogbo ojú tó ń wẹ̀ lé ní wọn ní rí ẹ kò ṣe. Màmá ẹ tíṣu ọmọ bá jiná, kò mà ní tó yín lẹ́nu.
Kí ló dé? Ẹ dúró náà màmá, ó dà ká aṣọ ẹ̀kọ́ màmí.
Ẹ̀yin ọmọ ń jiná lénìí, tó yín lẹ́nu.
Gbà, aṣọ yẹn ti há wa.
Inú yín á dùn, ayọ̀ yín á kún, inú ẹ̀ ti dùn ní ẹ̀ ọpẹ́ ọpẹ́ máa dá. Ọlọ́run kò ní fi yín lẹ́nu, Ọlọ́run kò ní fi yín lọ, Ọlọ́run kò ní gbà lọ́wọ́ yín, kò máa ní gbà lọ́wọ́ yín. Mò ń rí màmá tí wọ́n fi ń yangàn ní, mo dẹ̀ fi ń yangàn. Gbogbo tí bá dé báyìí, ó ṣe kẹ́ni nígbà pẹ̀lú mi, ó tẹ̀lé mi lọ sí Amẹ́ríkà, mo rí pé èèyàn wà lẹ́yìn mi, Ọlọ́run á dùn ún. Ẹ wọ́n fi eléyìí ṣorúkọ yín, wọ́n máa ṣerú ẹ̀ fún ọ náà.
Àmín, àmín, àmín Olúwa.
Wọ́n máa ṣerú ẹ̀ wọ́n máa ṣerú ẹ̀ fún ẹ.
Irú ẹ̀wọ̀n èmi náà àmín.
Gbogbo wa pátápátá tá a wà ń bí báyìí. Ẹ ó ẹni fẹ́ òun náà nífẹ̀ẹ́ yín, ìfẹ́ yín ò ní kan, kò ní gbẹ o.
Àmín, àmín Olúwa.
Ẹ ìfẹ́ yín ò ní kan, àdúrà yín á gbà, ẹ rí bá ti ṣe, ẹ rọ́nà gbégbá, ẹ máa rọ́nà gbégbá o. Ojú tẹ fi ń wòye ò ní fọ́ o, ojú tẹ máa fi ń wòye ò ní fọ́ o. Ẹ ní rí sunkún, ẹ máa ní rí kòsó, inú yín á dùn, ayọ̀ yín á kún. Ẹ máa bá mi pe Allah gbogbo wa pátápátá la máa jọ dìde bí báyìí. Ẹ fún ìdàgbàsókè fún àwọn ọmọ wẹ́wẹ́ tó wá bí sí ibi báyìí, wọ́n bímọ sí báyìí, Ọlọ́run dẹ̀ bá wa tó àwọn ọmọ yẹn, Ọlọ́run bá wò wọ́n dàgbà. Wọ́n ṣe léyìí, gbogbo ọmọ tó bá mọ bí báyìí, ìyá tó bá mọ bí báyìí, ó ti fẹsẹ̀ múlẹ̀ lọ́tùn.
Àmín Olúwa. Àmín, àmín, àmín Elédùmarè. Ṣé kò tó ẹ ṣe? Paparazzi, ẹ jẹ́ kí àgbàlagbà wọlé o.
Ẹ rọra, ẹ rọra, ẹ rọra.
Gbogbo ẹ̀yin tẹ́lẹ̀ máa ṣiṣẹ́ bí báyìí, Ọlọ́run á dúró tì yín, Ọlọ́run á gbàdúrà yín.
Eléyìí tó ṣe yìí ti ju pátí lọ.